HTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn, kò sí àfikún, kò sáyọkú mẹ́ tó ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ jẹ́ káwọn èèyàn wà àti dé sórí ètò yìí.
Bẹ́ẹ̀ ni, a tún ti dé lórí ètò wa ní apá kejì ti tọ̀sán yìí lórí ètò wa, ètò yìí tó kọ́ ẹ̀ sákè bàbá àti màmá wa tí ẹ ti fi nǹkan léde láti jọ jomitoro ọ̀rọ̀. Orúkọ tèmi náà nàbí mo lọ́la gbàjú ti gbẹ̀mọ́ ìsàyè bọ̀ bẹ́ẹ̀ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Kò yí padà.
Bẹ́ẹ̀ ni, kò lè yí padà, ọlọ́ọ̀bá nìkan ọlọ́ọ̀bá tó òtó náà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a kí yín o wípé ẹ kú ìfẹ́, because ìfẹ́ náà lẹ́ni tẹ́ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí.
Bẹ́ẹ̀ ni o.
Àdúrà wa dẹ̀ ni pé kí Ọlọ́run má pa náà fẹ́, ká túbọ̀ jọ máa rere bára wa ṣe.
Ẹ bá mi.
Ẹ jẹ́ kí a fi ẹsẹ̀ kan ká kọjá lọ sí ọ̀dọ̀ iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Tí ẹ bá gbàgbé, à ń sọ fún ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj ọdún 2024, ó kù bí ọjọ́ mélòó kan lẹ́ni tí registration Hajj máa close. Wọ́n ti close ẹ̀ December tẹ́lẹ̀, kan tó tó extend ẹ̀ fún another one month. One month yẹn tó ti kù ọjọ́ péréte díẹ̀ báyìí. Mo dẹ̀ sọ fún yín pé tested and trusted òun ni wọ́n níléeṣẹ́ Kiblatain. Tá bá rí ẹnikẹ́ni tó fẹ́ lọ sí Hajj ọdún 2024 yìí, ẹ try iléeṣẹ́ Kiblatain, àwọn ní kẹ́ ẹ tẹ̀lé lọ. Mo tẹ̀lé wọn, mo dẹ̀ rí bí wọ́n ṣe ń tọ́jú àwọn èèyàn. Mo wá rí pé gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ fans wa, mi ìfẹ́ gbọ́ pé kó fún alálàájì kan tó gba yín o. Ẹ gbìyànjú kó jẹ́ pé iléeṣẹ́ Kiblatain àwọn lè bá lọ. A máa play ìpolówó wọn fún yín sìn, tẹ́yìn náà máa ní àǹfààní láti gbọ́. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, àwọn ní the best fún yín láti tẹ̀lé lọ sí Hajj anywhere tẹ́ bá ń gbé in the whole world. Ẹ̀yin ẹ̀kan pé wọ́n kẹlẹ́ fẹ́ tẹ̀lé wọn lọ. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ti ń contribute fún baba Mohbad, mo láyọ̀ láti sọ fún yín pé ọjọ́ 2 péré náà la ní láti deliver owó yẹn fún baba Mohbad báyìí. Láàrin àsìkò tá a wà yìí sí ọjọ́ 2, òun náà lè fi bá wa dá sí. Ẹni tí ò bá ti dá sí lẹ́yìn ọjọ́ 2 yẹn, mi ì ní fẹ́ kẹ́ ṣe mistake láti tó send owó sí mi mọ́. Ìyẹn ni pé tó bá ti lè di ọjọ́ Friday, ẹ má wulẹ̀ send owó sí mi mọ́, because by then a ti forward owó fún baba Mohbad. Ẹnikẹ́ni tó bá wá lówó tó fẹ́ filẹ̀ láfta ọjọ́ Friday yẹn, ẹ bá wa keep ẹ̀. Tó bá dìgbà míì tá a bá tún need the support fún baba Mohbad àbí fún ẹlòmíì, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ ṣe gan ni. Ṣùgbọ́n tó bá wù yín lọ́kàn láti dá sí i láàrin èní sí ọjọ́ 2 péré, òun náà lè fi lórí ọ̀fẹ́ yẹn. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí o, ojú òní tì yín. Ẹ já gbọ́ ìpolówó iléeṣẹ́ Kiblatain kó tó di pé a tẹ̀síwájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803.
915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn níléeṣẹ́ Kiblatain. Fóònù nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí fẹ́yìn tó bá jẹ́ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Canada la sọ fún yín pé head office wọn wà, ṣùgbọ́n anywhere tẹ́ bá ń gbé in the whole world, nọ́mbà kan tẹ́ fi lè get wọn náà nìyẹn: +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó àdúfẹ́ akéwìdà káwá gbọ́ ẹ̀gẹ́ lẹ́mẹ̀rún kìíní kan ló ṣe kìíní kan ni. Ẹ̀yin yẹn má gbàgbé ẹ̀yìn ewì kíké. Ẹ mọ̀ pé a máa fi ń mú orí ẹni wú ni, pàápàá jùlọ tá a bá rí ẹnikẹ́ni tó fẹ́ ṣe birthday, bóyá ọmọ yín ló fẹ́ ṣe birthday ni o, bóyá bàbá ni o, àbí màmá yín, àbí ọkọ àbí ìyàwó, tẹ́ fẹ́ kí bá yín fi oríkì Yorùbá tí wọ́n ń jẹ́ kí bá yín fi gbé lárugẹ, bóyá wọ́n lóríkì àbí wọ́n lóríkì, kán ṣàbá yín fi àwọn ewì tó jẹ́ pé tẹ́ bá gbọ́ inú yín á dùn, kán bá yín fi kí àwọn ọlọ́jọ́ ìbí. Ó lè jẹ́ ọmọ yín, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ bàbá, ó lè jẹ́ màmá, ó lè jẹ́ yín gangan lè fẹ́ ṣe birthday fún ara yín. Àdùfẹ́ Akéwì máa bá yín fi ewì, á bá yín fi gbé ọjọ́ ìbí wọn lárugẹ. Tẹ́yìn náà bá fẹ́ ṣe ọjọ́ ìbí, ẹ kàn sí wa. Àdùfẹ́ Akéwì á bá yín fi ewì gbé lárugẹ. Tó ó yá.
Ohùn mi lọ́mọ o, ohùn mi lọ́mọ o, ẹ̀dùnjọbí, ẹ̀dùnjọbí èjì rẹ̀ ara ìṣòkò o, gbogbo eléjì rẹ̀ o, gbogbo eléjì rẹ̀ tí bá bẹ níbẹ̀, mo ní ẹ̀sùn mọ́ mi ní àyè o, kẹ́ ẹ wá gbọ́ bí wọ́n ti ń kélé èjì rẹ̀ lọ́mọ. Èjì rẹ̀ o, èjì rẹ̀ ò yí là, wíníwíní lójú ọ̀rọ̀ bọ́, èjì wọ̀rọ̀ lójú ìyá àti bàbá tó bí lọ́mọ o. Àfijù ọmọ tí ń gbàdọ̀ balẹ̀ bàbá tó bí lọ́mọ, àfijù ọmọ tí ń gbàkúnlẹ̀ eyeye òṣónú ẹ bá wọn méjì rẹ̀ o. Onínú rẹ̀ ní bẹ́ẹ̀dújọ bí lọ́mọ, ọmọ méjì fẹsẹ̀ méjèèjì bẹ́ sílé alákìsà, wọ́n sọ alákìsà lónígbà sọ, wọ́n sọ lòjì lọ́rọ̀ nílé yóò, wọ́n sọ kí ni yóò ṣe, wọ́n sọ dẹni tí ń ṣe wúre ẹlẹ́jì rẹ̀ o. Àjọ tẹ̀jì rẹ̀ ti dáyé rí, wọn ò jalè rí rárá o, ojú olóko ni wọ́n ti mú tiwọn. Èjì rẹ̀ o, ọ̀bẹ kìsì bẹ́ kẹsẹ́ o, ọ̀bẹ kìsì bẹ́ kẹsẹ́, ó sọ lé ẹni tí ò lásọ, ó sọ wọn dò nígbà sọ, ó sọ lòṣì dá lọ́rọ̀ o. Èjì rẹ̀ ò yí là, kí mi kí n bọ́ relé, kìmí kí n padà lẹ́yìn rẹ̀, bí wọ́n ti kejì rẹ̀ ò yí là o. Bó bá dọjọ́ mi ọjọ́ rẹ̀, gbogbo eléjì rẹ̀ ti bá bẹ ní ìkàlẹ̀, ẹ̀sùn rẹ̀ tètè kẹ́ ẹ̀ ránṣẹ́ sí mi kí wọ́n máa kì í lẹ́kùnrẹ́rẹ́ o, kí n má fi sọ̀rọ̀ sí i lọ́kọ̀ọ̀kan. Ọba níta ní kéwì adùn sí i létí o, bẹ́ẹ̀ mi làdùfẹ́ o, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n wí, àdùfẹ́ alóyin lóhùn tí wọ́n sọ, àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ìrì ọmọ QH International Radio Ṣàǹtà lèmi ṣe.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ òun náà nìyẹn ti gbọ́ yẹn. Ọjọ́ bí ẹ̀yẹ́ tí wà lẹ́yìn èjì rẹ̀, bọ́yá èjì rẹ̀ ni yín ni o, bọ́yá ẹlẹ́jì rẹ̀ lọ́mọ ni o, àbẹ́yìn gangan lèjì rẹ̀ ni o, àbẹ́ bí èjì rẹ̀ ni o, àbẹ́ méjì rẹ̀ fámìlì ni o, kẹ́ gbà pé ti di Àdùfẹ́ Akéwì ní owó èjì rẹ̀ bẹ́yẹn o, ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ san lásìkò. Wọ́n èjì rẹ̀ ṣe jẹ́ nìyẹn. Ẹ má jẹ ẹdun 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 àbí náà wọ́n pè náà ẹdun jọ bí.
Ẹnu jọ bí.
Tó ayé gbègbè ọ̀rọ̀ Sam Larry, àwọn èèyàn tó dá padà,
Bẹ́ẹ̀.
wọ́n dá ọ̀rọ̀ Sam Larry padà. Wọ́n ní Sam Larry, wọ́n ló lọ ń pín ìwé káàkiri àwọn bóyá ilé ìwé àbí chọ́ọ̀chì tiẹ̀ ní, mi ò rántí. Wọ́n ṣàlò ń pín ìwé àti báàgì káàkiri school, wọ́n ló ń pín káàkiri. Bàbá yẹn wá ní kí ni mo lérò pé ó lè fa nǹkan tí Sam Larry fi lè máa pín báàgì káàkiri báyìí. Wọ́n ní because kò kí ń pín bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo nígbà tí àjọgbé àdúgbò kankan náà, mi ò lè mọ nǹkan tí yóò fà á, àti pé mi ò tiẹ̀ wá tí ì rí fídíò yẹn, ṣùgbọ́n àwọn èèyàn confirm ẹ̀ wípé lóòótọ́ ni pé Sam Larry ó ń pín báàgì káàkiri. Wọ́n ló dẹ̀ ń pín débi pé Téèyàn bá wo Sam Larry dáadáa gan-an, wọ́n ní sàárà yẹn, wọ́n ló nítumọ̀. Mo ní à, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ọdún mi tí rí fídíò náà bọ̀, mo mọ̀ pé tá a bá gbé ọ̀rọ̀ yẹn dé rédíò lọ́dọ̀ àwọn QH Radio family, àwọn tó bá ti gbọ́rọ̀ yẹn rí, mo mọ̀ pé wọ́n á láwọn ti rí. Bí wọ́n bá dẹ̀ ṣe, wọ́n á láwọn ti rí. Tó bá pé ó ń pín bó ṣe ń pín yẹn, ṣé a lè sọ pé ó nítumọ̀ ṣáá? Bákan ṣe ní à ó ń pín láti fi ṣe sàárà ni. Ẹ mo tó wá fi ṣe sàárà ẹ bọ́kàn ń pín fún ara tiẹ̀ ní. Wọ́n ní ó ju bí mi ṣe ń wo yẹn lọ. Wọ́n ní kí n tó ń pè yẹn, wọ́n ló ju bí èmi ṣe ń wo yẹn lọ. Mo ní ha, ok, ẹ̀yẹ já lọ sí rédíò ká lọ discuss ọ̀rọ̀ yẹn. Ayé gbọ̀ngbẹ̀ ọ̀rọ̀ rẹ o.
Ẹ ṣe olóòtú, a lè kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa pátápátá pé a kó àsìkò yìí. Ní alákọ̀ọ́kọ́, èmi máa tó bá ti di pé a mú ọ̀rọ̀ jáde nípa ọ̀rọ̀ Sam Larry, pàápàá jùlọ gbogbo àwọn tí wọ́n wà nínú case Mohbad, tó bá ti gbà tí a mú ọ̀rọ̀ wọn jáde báyìí, ohun tí mo máa kọ́kọ́ sọ ni wípé àwọn ọlọ́pàá wa, wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Ẹ tún rántí àwọn ọlọ́pàá lọ́tẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni pé òfin ò lè ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Òfin ń ṣiṣẹ́ lórí àwọn tálíkà, òfin ń ṣiṣẹ́ lórí àwọn tí wọ́n ní bọ̀, òfin ò ṣiṣẹ́ lórí àwọn olówó àbáwọn tí wọ́n lówó tí wọ́n mọ̀ọ́yàn, òfin ò ṣiṣẹ́ lórí wọn. Nítorí pé ká ní pé òfin ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni, kò yẹ kí irú Sam Larry kó wà ní àwùjọ àwọn èèyàn gidi lọ́wọ́ tá a wà. Kó tiẹ̀ yẹ kó wà láwùjọ àwọn èèyàn gidi. Bẹ́ẹ̀ ni, àtìmọ́lé ló yẹ kí Sam Larry wà. Bẹ́ẹ̀ ni, gbọ́dọ̀ pé gbogbo àwọn tó ń gbọ́ wa, wọ́n máa fi òye bá ọ̀rọ̀ wa lọ. Ìdí tí wọ́n sọ wípé àtìmọ́lé ló yẹ kí Sam Larry wà, látàrí ohun tí ó ti ṣẹlẹ̀ láti bí oṣù bíi 4 àbí 5 sẹ́yìn nípa ọ̀rọ̀ ikú Ìmọ́lẹ̀ tí gbogbo wa mọ̀ sí Mohbad. Gbogbo wa ni a mọ̀ tí àwọn ọlọ́pàá dẹ̀ fi dá wa lójú nínú àtẹ̀jáde wọn pé lóòótọ́ àti lódodo ní Sam Larry wọ́n jẹ̀bi bully and assault lórí Mohbad. Àwọn fídíò tá a gan bá ti rí, pàápàá jùlọ fídíò níbi tí Zlatan àti Mohbad tó ti fẹ́ shoot fídíò, Sam Larry
tó ti wọlé síbẹ̀ yẹn.
Tán wọlé síbẹ̀, tán lọ attack wọn, tí Sam Larry dúró tó sọ pé kò lè sá lọ síbi kankan. Tá a bá wo motion Sam Larry gbà yẹn, kì í ṣe bully nìkan, motion pé ó fẹ́ pa ni, wọ́n fẹ́ pa Mohbad. Gbogbo bully tí Sam Larry tá ti bully Mohbad up and down, here and there, wọ́n ti pa Mohbad gan sáyé, torí pé ọmọ yẹn ò ní dùnú láti àárọ̀ dalẹ́ rí. Pàápàá jùlọ gbogbo àtàbà wo fídíò jọ tí wọ́n lọ táwọn ọ̀rẹ́ ẹ̀ lọ kí n lé fún birthday, tó ń jáde láti inú yàrá, ọmọ tó jẹ́ pé ìjọ ọjọ́ ìbí ẹ̀ ni, ó dẹ̀ ń jáde nínú ilé pẹ̀lú ìrònú. Wọ́n ń kí ikú ọjọ́ ìbí, kò tiẹ̀ rẹ́rìn, ó kàn dájókòó ni, nítorí pé wọ́n ti pa sáyé. Tó bá rìn sí bíi, wọ́n máa attack ẹ̀ níbẹ̀. Tó bá rìn sọ̀hún, wọ́n máa attack ẹ̀ níbẹ̀. Ju gbogbo ẹ̀ lọ, ọmọ ẹ̀ ó tún lọ report ní police station nípa bó ṣe ń attack òun. Wọn àdẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀ tó fi di pé ọmọ ìjọ lọ ní pé. Olóòtú ṣe rí, wọ́n ní ohun tó pamọ́ sójú àwọ̀ ẹ̀dá kedere ló.
Kedere níwájú Ọlọ́run, kedere ni.
Gbogbo ohun tí Sam Larry ń ṣe tó bẹ̀rẹ̀ charity ní ìsìn tó yí ṣe é pé nígbà tí wọ́n kọ́kọ́ release Sam Larry àti Naira Marley, ọjọ́ kejì ni wọ́n lọ sí motherless home tó lọ ń pín oúnjẹ, pín gbogbo ẹ̀. Lẹ́nu ọjọ́ 3 yẹn náà, ó lọ sí school, ó lọ pín school bags. Èmi mọ̀ pé àwa Nàìjíríà a máa tètè gbàgbé nǹkan o, ṣùgbọ́n ẹni tó bá mọ̀ ló mọ̀ o. Ṣe ra àwọn schools tí Sam Larry ti lọ máa ń pín àwọn bags gan, ó yẹ káwọn gan máa ṣọ́ra wọn.
Ní àwọn school sótó kàn wọ́n ni.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ aláǹgbá ló danú délẹ̀ o, àmì tínú rùn.
Nbọlẹ̀ àtúgbọ̀ nbọlẹ̀ tó yà sí.
Ẹ ṣe olóòtú, èmi ò trust Sam Larry o. Ó lè lo àwọn ọmọ ọlọ́mọ gan látàrí charity tó tún ṣe.
Wọ́n ní bóyá gbà tó dé láti.
Olóòtú, kí ló dé tí ò ṣe charity láti bẹ̀rẹ̀ ayé gbogbo àtọ́ àwọn Naira Marley àti Mohbad tí wọ́n jọ nígbà tí when they are going is good, báwọn olóyìnbó ṣe máa ń sọ, nígbà tọ́jọ́ ń lọ, tọ́jọ́ ń jẹ́, tọ́jọ́ ń ṣe pọ̀, ṣó ṣe charity rè?
Ṣùgbọ́n wọ́n pín jẹ́ nígbà tí wọ́n dé láti àgọ́ ọlọ́pàá.
Nígbà tí wàhálà ti dé bá wọn nìyẹn. Nígbà tí wọ́n ń ṣe dáadáa pẹ̀lú Mohbad àti gbogbo wọn, ṣe charity rí? Ṣé lọ sí motherless home rí? Ṣáà tẹ̀rí lórí social media pé Sam Larry tiẹ̀ fún yàn 10,000 rí ni? Ó ṣe wá jẹ́sìn wọ́n lọ charity. Kò bá lọ sí gbogbo motherless home Nàìjíríà kó máa ṣe charity, ẹlẹ́ṣẹ̀ kò ní lọ lájì ẹ̀ṣẹ̀ o. Kó bá máa lọ gbogbo school kiri láti lọ máa pín school bag, ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ lájì ẹ̀ṣẹ̀ wọn. Nítorí kó tó wá jẹ́ pé lóòótọ́ ni òfin ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti ìmọ̀lẹ́ ló yẹ kí Sam Larry wà.
Tó fi bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, nígbà táwọn ọlọ́pàá bá jáde nínú statement wọn pé lóòótọ́ àti lódodo, ẹ̀sùn tí àwọn èèyàn fi kan Sam Larry, ó jẹ̀bi ẹ̀sùn bully and assault, ǹjẹ́ kí náà ṣe fún? Ǹjẹ́ kí náà ṣe? Ṣó owó ìtanràn wọn ni kò san ni, àbí wọ́n ní pé àìsanwó ìtanràn yóò lọ sí ẹ̀wọ̀n oṣù báyìí àbọ̀dún báyìí? Àgbọ̀ kankan mọ́ lẹ́yìn ìgbà yẹn.
Mo rántí pọ́rọ̀ yìí náà ni woman yẹn bí governor léèrè.
Àgbọ̀ kankan mọ́ lẹ́yìn ìgbà yẹn. Wọ́n ti fi yé wa pé ẹni tó bá mọ̀ọ́yàn, ó lè ṣẹ̀ sí òfin ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà kó lè lọ scot free. Ó ní wọ́n fi yé wa nípa ọ̀rọ̀ Sam Larry nìyẹn. Bí wọ́n tí wọ́n ṣe rí Sam Larry lórí social media pé wọ́n ló ń pín nǹkan, àánú àwọn ọmọ tó ń pín nǹkan ló ń ṣe mí àtàwọn ìyá wọn. Torí tí bá jẹ́ òbí ní school, ọmọ tó ti ń pín nǹkan ni, èmi lè lọ sue wọn ní school.
Pé
Èmi lè sue wọn pé ẹ tó wá pín nǹkan ní school, ọ̀daràn ni, ọ̀daràn ní Sam Larry. Àwọn Sam Larry ló wọ́n ti pa Mohbad sáyé.
Wọ́n pa sáyé.
Wọ́n ti pa sáyé kó tó di pé ikú ẹ̀ gan dé. Àìmọye àpá tí ó tó tí Mohbad ti fi hàn wá lára, àìmọye attack tó ti attack ẹ̀.
Ọ̀gá ò máa ṣe.
Ṣebí kan mo ṣàṣọ síwájú tá a rí nígbà tó àti Zlatan fẹ́ ṣe.
Tó fẹ́ mórí yẹn tó jókòó lórí kẹ̀kẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Mo rí tó jókòó lórí kẹ̀kẹ́.
Ẹ jẹ́ ká imagine pé Zlatan ò sí ń bẹ̀.
Ah, ìta.
Àmọ́ nǹkan tó wọ́n ti ṣe fún àbíríkọ, kò sí fídíò gbà ìtàn record lọ́wọ́.
Ìta.
Àìmọ̀ ìgbà tó dẹ̀ ti attack Mohbad báyẹn tí àrí fídíò kankan, àwọn fídíò tá a rí là ń sọ, àwọn ìtagbọ́ là ń sọ. So ṣé àká máa pín báàgì school kiri àbá ká máa pín kẹ̀kẹ́ ní Sam Larry wa ó fẹ́ fi wẹ́rẹ́ ẹ̀ mọ́? Àwọn nǹkan báyìí ò lè wẹ Sam Larry mọ́ o, nítorí pé ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ.
Mo bẹ̀rẹ̀ nìkan tó sọ pé inú rẹ̀, wọ́n ní bínú ẹ̀ ṣe rí pé ló fi ń há káàkiri.
Àbínú ẹ̀ṣẹ̀ níkan ló ṣe é nǹkan o, àwọn náà ti jáde sọ̀rọ̀ ara wọn.
Wọ́n lọ́kàn rò kí bóyá kò ń ràn àwọn ọmọ kéékèèké lọ́wọ́.
Olóòtú, kí ló dé tí ò ra ọmọ kéékèèké lọ́wọ́ láti bẹ̀rẹ̀ ayé ẹgbẹ́ tó àtàwọn Naira Marley àti Mohbad tọjọ́ lọ tọ́jọ́ ń bọ̀? Ó ṣe wá jẹ́ pé ìsìn ó fẹ́ máa wojú rere àwọn èèyàn. Lóòótọ́ àwọn èèyàn tètè máa ń gbàgbé nǹkan, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, tètè máa ń gbàgbé nǹkan, torí kì í ṣe Sam Larry ló yẹ kó máa rìn ní scot free àbí kó tiẹ̀ máa lọ show, kó máa lọ party, torí ó lè mọ́jọ òun ló pa, ó lè mọ́jọ òun ló pa Mohbad, ó lè mọ́jọ òun ló pa Mohbad, ṣùgbọ́n òun náà kúnnú àwọn tí wọ́n ti pa sáyé, wọ́n pa sáyé pátápátá látàrí bully tàn bully ẹ̀ àwọn tó pa fi ní chance láti pa Mohbad, torí pé àwọn kan ti ní plan fún gan tẹ́lẹ̀. Látàrí bully táwọn lè ti bully ẹ̀ làwọn yẹn ló chance láti pa Mohbad. Mohbad kò wọ́n mọ ibi tó ń gan lè sá sí.
Ló jẹ́ kí ikú yẹn ó lọ.
Inú ilé ò ṣe sá pamọ́ sí.
Ìta ò dẹ̀ ṣe é sá lọ.
Ìta ò ṣe é sá lọ.
Lẹ́yìn inú ilé àti ìta.
Lọ show gan, ọkẹ́ ò balẹ̀. After show, wọ́n ń bully ẹ̀. Before kò tó lọ show, wọ́n ń threaten life well. So tí ó bá tó wá di pé wọ́n ń ṣe kí ni, wọ́n ń lọ kiri, wọ́n ń pín nǹkan, ó yẹ káwọn òbí school gan kan attack wọn pé kí ló dé, ṣé school bag là fún ọmọ ni? Sam Larry gan lè lògùn àwọn ọmọ ọlọ́mọ.
So ó túmọ̀ sí pé ó yẹ kí school complain.
Ó yẹ kí school complain, ṣùgbọ́n Nàìjíríà, a máa tètè gbàgbé nǹkan.
Àgàgà tí ò bá lówó lọ́wọ́.
Ṣerú Sam Larry ló yẹ kó ló máa pín nǹkan school, káwọn òbí máa tẹ́wọ́ gbà, káwọn teachers máa tẹ́wọ́ gbà? Tó àti ẹ̀ jẹ́ under bridge náà máa ní wọn kàwé ni. Ṣáwọn teacher náà ò kàwé ni? Àbí wọn mọ tó ń lọ?
Kọ́lọ́ máa jẹ́ kó ṣì ó ta wá.
Àbí wọn mọ tó ń lọ? Yes, Sam Larry wà lára àwọn tó fi láyé sú Mohbad.
Látàrí pé ó ní backup ni, látàrí pé ó ní backup. Tá a bá wà ní advanced country, èmi ò bá pé téèyàn máa bully, téèyàn assault èèyàn, ó lè lọ scot free. Mr. Larry ṣe ń lọ scot free, kò lè ṣẹlẹ̀.
Kódà gan, wọ́n sọ pé Nàìjíríà gan, òfin ó de bully. Ó kàn jẹ́ pé àwa ọmọ tó dé tí wọ́n fi lò ó fún àwọn Sam Larry ṣá, torí wọ́n lófin wà Nàìjíríà gangan tó de bully and assault yẹn.
Òfin wà. Ó náà mo yẹ sọ wípé ẹni tó bá ti ní backup èèyàn lẹ́yìn, òfin ò ní mú ń tàn. Ọmọ olówó ní Nàìjíríà, òfin ò ní mú. Àwọn tálíkà lòfin máa ń mú. Èyí tó wá ń dùn mí jù, tó ń bà mí lójú jẹ́ ni pé school ìjọba ni, torí mo mọ̀ láì dájú pé tó wá jẹ́ private school, wọn ò ní grant ẹ̀ in pé kó wá pín school bag. Tó bá jẹ́ private school, olóòtú, wọn ò ní grant Sam Larry kó wá pín school bag.
Ok, ọ̀rọ̀ tẹ.
Torí pé school ìjọba, wọ́n máa wà bí elébi, wọ́n máa wà bí ẹgbẹ́ ìjọba ò sanwó school wọn. Àwọn tí wọ́n dé aláwọ̀ Sam Larry kò tó wá pín nǹkan ní school yẹn, mo mọ̀ wípé a ti gbowó fún àwọn school authority pé àwọn wá pín nǹkan, ẹ̀yin náà gbà. Yes.
Ṣé èèyàn tó máa ń ẹ tó fẹ́ fún yẹn lówó só tún máa ń bribe bí ó ti fẹ́ fún ẹ lówó?
Bẹ́ẹ̀ ni, olóòtú, ó ń ṣẹlẹ̀.
Ah, òun ló fẹ́ fún wọn ní nǹkan.
Bẹ́ẹ̀ ni, ó Torí ó lè jẹ́ bí àwọn mẹ́rin ló wà ní school authority tó lọ rí ẹnìkan tí wọ́n gba ìpè inú, kò possible, kò ṣe gbọ́, kò ṣàwo.
á tún lọ bribe wọn.
Wọ́n á fún wọn kẹ́tì agree bí àwọn agree o, àwọn kan táwọn ń lọ síbẹ̀, wọ́n ti prepare owó látàrí pé ẹ̀rí ọkàn jẹ́ wọ́n rẹ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ò mọ̀. Nǹkan táwọn fi lè fa ojú àwọn èèyàn mọ́ra ni pé káwọn máa pín nǹkan kiri, káwọn máa ṣe charity. Nǹkan tó bá máa nítẹ̀wọ́gbà níwájú Ọlọ́run yẹ ká máa ṣe, kì í ṣe tí ò nítẹ̀wọ́gbà. Gbogbo tí Sam Larry ṣe kò nítẹ̀wọ́gbà nítorí pé ẹ ti dá ẹ̀mí ọmọ ọlọ́mọ, ẹ ti sọ ní kúkúrú.
Tó bá máa ní ìtẹ̀wọ́gbà ló yẹ ká máa ṣe.
Bẹ́ẹ̀ ni, Sam Larry wọn jẹ́ kí Mohbad nílé ayé gbé. Wọ́n bully ẹ̀, bully ẹ̀, bully ẹ̀ títí dọjọ́ ikú ẹ̀ ni. Wọ́n pa ọmọ ẹ̀ sáyé kó tó di pé àwọn tó fẹ́ ṣekú pa wọ́n á ṣekú pa finally. Àwọn kan ti pa sáyé. Ẹ tó bá ní fídíò Mohbad lọ́wọ́ níbi tó ti ń rẹ́rìn, tó fọjọ́ kan sínú ẹ̀dùn rí, kán mú jáde, ẹ̀ lè rí. Kán invite Mohbad lọ sí FM studio gan lẹ́kọ̀ọ́, kán interview ẹ̀, inú ò kì í dùn sọ̀rọ̀.
Tìbẹ̀rù tìbẹ̀rù ní fún sọ̀rọ̀.
Torí ọmọlé tó ń ti kú o, ó tún mọ ibi tó ń tún lọ pé kò sí dùnú bẹ́ẹ̀.
Ah, chẹ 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 chẹ, kọ́lọ̀ ń tẹ́tà fẹ́fẹ́ rẹ̀.
Ilé tó ti kú o, ìyàwó òmùnú ẹ̀dùn, ó wà ní ìgbèkùn ìyàwó, ó wà ní ìgbèkùn ìyá ìyàwó. Tó bá tún lọ sí málẹ̀ rẹ̀ kò nínú, ó wà ní ìgbèkùn wọn níbẹ̀, ó wà ní ìgbèkùn.
Kọ́lọ̀ mọ̀jà sínú ìgbèkùn.
Gbogbo ilé ayé tó gbé, wọ́n monitor ẹ̀ kiri ni. iCloud ẹ̀ wọ́n mọ̀, WhatsApp náà, gbogbo tracking number ẹ̀ ni wọ́n mọ̀, wọ́n monitor ẹ̀ kiri ni.
Àkáǹtì ẹ̀, wọ́n ní kò free, òun kọ́ ló ń transfer owó.
Owó kọ́ ló tún ń gbowó. Ìyá ìyàwó ló ń gba owó àti àbúrò ìyá ìyàwó. Mi ò gbọ́rú ẹ̀ rí.
Kíní yẹn shock mi o.
Mi ò gbọ́rú ẹ̀ rí. So tá a bá ń gbọ́ tán sọ pé Sam Larry ń ṣe charity, lójú tèmi, èyí máa ń rí i pé some of our people Nigeria àti ìmọ̀ tá à ń ṣe ni. Inú mi dẹ̀ dùn pé school ìjọba ni, kì í ṣe private school, torí tó wá jẹ́ private school ni, àmọ́ bá ṣe máa treat wọn lọ́tọ̀ pé ah, school ìjọba, ọ̀pọ̀lọpọ̀ school ìjọba Nàìjíríà, àwọn òṣìṣẹ́ rẹ̀ máa ń ṣe bí elébi, sorry to say. Wọ́n ti rí Sam Larry bí celebrity.
Pé ó tiẹ̀ yọjú láì fún ọ ní nǹkan gan.
Ipò tí kó báàgì wá o, wọ́n ti rí ní celebrity. Wọ́n ti gbàgbé pé òun náà wà láàrin àwọn tó ṣokùnfà ẹni tó dá ẹ̀mí Mohbad légbodò. Ìtí wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé ìtìjú ni ló jẹ́ fáwọn ọlọ́pàá àwa láti lè jáde pẹ̀lú statement wọn pé lóòótọ́ àti lódodo ni Sam Larry jẹ̀bi, ó jẹ̀bi bully and assault.
Wọ́n ti sọ̀rọ̀ àwọn sọ̀rọ̀ ẹ̀.
Gbogbo ẹ̀ fẹ̀sùn kan, ẹ̀ sì jáde pé lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn. Ǹjẹ́ kí wá lẹ́sẹ̀ rẹ̀?
Tàbí ìdájọ́.
Kí ni ìdájọ́ rẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní cell ní Nàìjíríà tí wọ́n ṣe nǹkan kan o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni wọ́n kó látàrí pé wọ́n lọlé lálẹ́ o, tí wọ́n kó ní rógà o, tọ́lọ̀ tí wọ́n mọ́lé o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wà ní cell tí wọ́n mọ́ tán ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti gbẹ́mìí mì ní orílẹ̀-èdè Nàìjíríà láì ṣe nǹkan kan. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé ó léyìn, ó ní backup, ó léyìn lẹ́yìn, tó bá ṣẹ̀sùn fún ìjọba, kò sí tí wọ́n á ṣe fún ẹ. Torí tó bá jẹ́ pé Sam Larry ò léyìn lẹ́yìn ni, Látàrí kan tó ṣẹlẹ̀ yìí, àwọn ìjọba ti jáde. Ṣé mo lọ́rọ̀ gómìnà Adeleke ta treat lánàá?
Ẹni pé pápá àpá ni àwọn èèyàn dẹ̀ wá sọ̀rọ̀.
Ẹ wọ́n gómìnà Adeleke ta treat lánàá, wọ́n pààyàn lẹ́ẹ̀kan ẹ tí gómìnà ti rí sọ̀rọ̀ dìde.
Ṣé rí pé àwọn èèyàn ibi tí wọ́n sọ̀rọ̀ lánàá yẹn, wọ́n ní torí pé gómìnà Adeleke mọ̀ pé American citizen, pé tó wọn bá sọ̀rọ̀, ó mọ tó máa ṣẹlẹ̀ sí gbogbo Nàìjíríà, ká tó má sọ ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni. Kò ní ṣẹlẹ̀ sí gbogbo Nàìjíríà nìkan lóòótọ́, yóò ṣẹlẹ̀ sáwọn family tiẹ̀, torí gbogbo àwọn family Adeleke, Amẹ́ríkà náà wà. Torí pé gómìnà tí wọ́n kó máa affect òun, kẹ́ ẹ wo ìmọ̀tara ẹni nìkan o.
Ah, torí ó yà mọ́.
Sáwọn tó wà lamẹ́ríkà, sáwọn náà dìbò fún ẹ.
Torí ó yani lẹ́nu pé
Ẹ wo àwọn oníranu leaders tá a ní.
Gọ́fúnà sáré take step pápápá.
Àwọn aláìmọ̀kan leader tá a ní, àwọn aláìmọ̀kan leader tá a ní tó jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan náà mọ̀. Ìsìn ló yẹ káwa Nàìjíríà ká máa lajú wa, ká máa kọ́gbọ́n. Gómìnà take a step látàrí pé American citizen lẹ́ tó kú.
Pápápá. Ó gbọ́n tó lè ṣẹlẹ̀.
Ó dẹ̀ mọ́ tó lè ṣẹlẹ̀ sóhun, torí pé òun lẹ́bí lọ, àwọn nílé lọ, ibẹ̀ náà ń kó Nàìjíríà lọ. Ṣùgbọ́n ọmọ ọlọ́mọ tí wọ́n pa nípa àyà láti 5 months ago tá a ti ń treat. Inú mi dùn fún ẹni tó máa ń kọ̀ wọ́n, tó máa ń sọ pé tó bá jọmọ Sanwó-Olú náà pa ni àbọ̀mọ gọ́ọ̀mù.
Ah, wọ́n ti sọ̀rọ̀ yìí tó
Wọ́n ti dìde bọ́ ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ yìí, wọ́n ti dìde sọ̀rọ̀ ń tàn.
Pápápá.
Wọ́n ti dìde sọ̀rọ̀ ń tàn. Ṣùgbọ́n eléyìí, àwọn promising youth Nàìjíríà tí wọ́n máa gbógo Nàìjíríà lárugẹ, kò sí leader àwọn kankan Nàìjíríà tó ń gbógo Nàìjíríà lárugẹ.
Àfọ̀dọ́.
Ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Àfọ̀dọ́.
Látòrí president wa lórí àwọn gbogbo governors, kò sí kankan nu tó ń gbógo Nàìjíríà ga. Wọ́n ń ti Nàìjíríà lójú ni, àwọn náà ń ba Nàìjíríà jẹ́. Àwọn ọ̀dọ́ tó wà ní entertainment náà ń gbé Nàìjíríà ga. Ẹni tó wọ́jọ́ Sunday, Davido ṣe show, ó gbé kí sẹ́yìn lọ́bẹ̀ ẹ wọ́n ṣe gbógo Nàìjíríà ga. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Nations Cup opening ceremony, ọmọ Nàìjíríà ló kọrin bẹ́ẹ̀, Yẹmí Àlàdé ló kọrin bẹ́ẹ̀, ó gbógo Áfíríkà ga. Àìmọye, àìmọye, àìmọye bẹ́ẹ̀.
Tó jẹ́ pé bó ṣe ń gbògbó Áfíríkà.
Bọ́ọ̀lù náà, wọ́n ń gbógo Nàìjíríà ga. Àwọn lídà wa, báwo làwọn ṣe ń gbógo Nàìjíríà ga? Àwọn ń kówó sápò, wọ́n fìyà jẹ àwọn ọ̀dọ́ tó jẹ́ pé àwọn ọ̀dọ́ yẹn náà ni wọ́n jáde láti, àwọn ọ̀dọ́ yẹn náà jáde láti wá lọ, láti fi ẹ̀mí wọn wéwu láti lọ dìbò. Ọ̀dọ́ tí ó kọ̀ bóyá kidnapping wà ń ta, bóyá àwọn ajínigbé wà ń ta, bóyá àwọn agbénipa wà ń ta, wọ́n jáde lọ bá yín campaign, wọ́n dìbò fún yín kẹ́ ẹ wọlé. Àwọn ọ̀dọ́ yẹn náà lè tọ́jú. Gbogbo àwọn leader pátápátá, kò sí ètò, kò sí state kankan tàbí sọ pé gómìnà yìí o, kéèyàn gbé lárugẹ pé ó wáṣẹ́ fáwọn ọ̀dọ́. Kò sí state yẹn. Gbogbo wọn pátápátá, wọ́n ń dojú ti Nàìjíríà, wọ́n fìyà jẹ àwọn ọ̀dọ́ ni. Àwọn tó wà ní music entertainment, àwọn ni wọ́n ń gbógo Nàìjíríà ga. Àìmọye àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ti graduate Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wà ní Amẹ́ríkà tó ń gbógo Nàìjíríà ga ní high level. Ọ̀pọ̀lọpọ̀ ló wà ní high post tó ń gbógo Nàìjíríà ga lamẹ́ríkà, ní Britain, ní UK, ní Canada, everywhere. Ẹ máa rí orúkọ ọmọ Nàìjíríà post tó ń gbógo Nàìjíríà ga.
Lọ́tún lọ́sì.
Gbogbo bí àwọn olóṣèlú wa ṣe ń kó oúnjẹ tó àwọn gómìnà sí wa, ọmọ mélòó lẹ rí ní high post lamẹ́ríkà rí nígbà táwọn ọmọ wọn ò kàwé? Àwọn ọmọ wọn ò kàwé. Gbogbo èpè táwọn èèyàn ṣe fún wọn ló ń bá wọn, ló ń bá àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn ò kàwé. Ìgbẹ̀yìn gbogbo wọn èsì ìdá. Ìgbẹ̀yìn àwọn olóṣèlú ìdá.
Ilé ayé.
Owó ìlú náà ni wọ́n tún ṣe bèbí bẹ̀rẹ̀ fún wọn. Owó ìlú wọ́n tún ṣe bèbí bẹ̀rẹ̀ fún wọn.
Ẹ̀yin yẹn wá, nǹkan tí à ń gbéyẹ̀wò òun ni ọ̀rọ̀ pínpín tí wọ́n sọ pé Sam Larry lọ ń pín báàgì àtàwọn nǹkan kan káàkiri iléèwé. Ǹjẹ́ a lè sọ pé voluntarily láti inú ọkàn ẹ̀, ó kàn rò pé kò ń ṣe àwọn ọmọ iléèwé lóore, pé bóyá torí àwọn tí ò ní kóun fún wọn ni? Àbá lè sọ pé ọ̀rọ̀ míì ó ní ìtumọ̀ míì bí? Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrò lẹ́sà, Alhaja Sati Quadri, mo kí yín. Ẹ kú
Yes sir.
Ọpọlọ àtẹ̀yìn àti àyè bọ̀bọ̀ pẹ̀lú ìyá mi Àdùfẹ́ Akéwì, ẹ kú ètò náà.
Yes, Ẹ ṣeun sir.
Ṣé rí, justice for Mohbad, justice for Mohbad, justice for everybody, bó ṣe rí nìyẹn. Ṣé rí, ojú wo ìwòrìwòwò, ohun tí èmi àti yín bá ti jọ wò, gígùn ló máa gún, gígùn ló máa gún.
Ṣé ẹ rí ẹ̀yọ́nú èwe náà ní kí Sam Larry lọ ṣe? Hello?
Ẹ̀yọ́nú ìwé.
À ń gbọ́ yìí.
Ẹ̀yọ́nú èwe náà ní kó lọ ṣe. Mo sọ fún yín wípé erùpẹ̀ tẹ́ ń wò yìí, òun ni oore òkú. Gbogbo ẹni tó bá náwó lórí ọmọ ìdádámọ̀ kó tó di bí pé ọlọ́jọ́ dé tó bá fi kú, wọn ò tí ì rí oore yẹn ṣe o. Ṣé ẹ ráwọn tó ń gbẹ́ kòtò tó ń fi yẹ̀pẹ̀ bo òkú ní àṣírí, àwọn ni wọ́n ṣe ojú ni wọ́n ṣe ẹ̀yìn. Ṣe rí yẹ̀pẹ̀ tí ó ti bọ́ sí ara Mohbad, Mohbad sì máa torment wọn títí oníkálukú máa fi confess ni. Ẹ gbà bí mo ṣe sọ fún yín, Yorùbá lèmi, ìbílẹ̀ ni mí. Ohun tó ní kí Sam Larry kò lọ ṣe, òun ló ń ṣe, ṣùgbọ́n kò ní jẹ́ ìtẹ́wọ́gbà ládùúrà gbogbo àwa QH Radio family members. Àdúrà Sam Larry kò ní gbà, àdúrà Wùmí kò ní gbà, àdúrà ìyá Wùmí kò ní gbà, àdúrà Dàúṣà ò ní gbà, àdúrà èpè tó ń pè ní àdúrà kò dẹ̀ ní gbà. Wọ́n á ṣẹ̀ sí kẹ́yìn ayé wọn ni. Yàtọ̀ tó bá jáde síta tí wọ́n bá confess ikú tí wọ́n fi pa Mohbad. Ṣé rí lọ́rọ̀ ọlọ́pàá tá a ní ní Nàìjíríà, gẹ́gẹ́ bí Ayébọ̀bọ̀ ṣe sọ, á níjọba kọ́lọ̀ kókó ṣàánú fún wa. A ní olórí, a ní ọlọ́pàá kankan nílùú Nàìjíríà. Bọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ nínú slogan wa pé tó o bá lẹ́ni gbébọn lọ́wọ́ tó fẹ́ pa ẹ́, má dúró o, má jẹ́ kí wọ́n pa ẹ́. Nítorí tó bá pa ẹ́ tán, ẹja máa wò wọ́n níran ni. Ṣùgbọ́n Ọlọ́run bá ò ní jẹ́ kí kán wo ayé wa níran lásán. Ṣé rí ọjọ́ tí ọmọ ẹ ti wà ní stúdíò, gẹ́gẹ́ bí Ayébọ̀bọ̀ ṣe sọ, you are welcome, tí ọmọ ẹ ti ó fẹ́ shoot record kan ní ọjọ́ yẹn.
Ó wà location.
Tí Sam Larry ti wọbẹ̀.
Ní location.
Ní location tí Sam Larry ti wọbẹ̀. Ṣe rí ohun tó gbé sí orí ọkàn lọ́jọ́ yẹn? Ó fẹ́ pa ọmọ ẹ níbẹ̀ ni o. Tẹ́ bá wo fídíò yẹn dáadáa, ẹ wo igi tó mú lọ́wọ́, ẹ wo igi tó mú lọ́wọ́ pẹ̀lú àwọn èèyàn tó ń jọ wọbẹ̀. Ó fẹ́ pa ọmọ ẹni, ṣùgbọ́n Ọlọ́run ò fi kú ọmọ yẹn sí i lọ́wọ́ níbẹ̀ ní ọjọ́ yẹn. Ẹ wá wo igbe tí ọmọ ẹ ké gbẹ̀yìn. Alájà Hamzat Quadri, mo sọ fún yín ní ọjọ́ tí ẹ kọ́kọ́ play ẹ̀, mo sun ẹkún ni. Ó ní, "Please, people, help me. I don't want to die. This life is totally tire me. I don't want to die. I don't want to die." Mo sun ẹkún ní ọjọ́ yẹn. Ọ̀pọ̀ tí ní ohun tí ọmọ ẹ ti rí kó tó di bí pé ọmọ ẹ jáde tó ké igbe. Lóòótọ́ ni pé náà wà tó back bullying and assault. Ṣáà ní olórí náà ní olórí, a ní adájọ́ rere ní Nàìjíríà. Tá a bá ní adájọ́ rere ní Nàìjíríà ni, bàbá Fálànà kò yẹ kó dìde kó mọ òtítọ́, kó má lè ṣe òtítọ́, kí òtítọ́ yẹn kó lè sọ di òmìnira. Ṣùgbọ́n mọ gbogbo criminal tó surround Mohbad, kí ló dé tó ń back criminal? Ìdí nìyẹn tó jẹ́ pé law tó back bullying and assault, wọn ò ní lè mú jáde. Ṣùgbọ́n nǹkan kan ṣo ni o, Alhaji, àìtí rí nǹkan kan. Ṣẹ̀rí kàṣàkàṣà ń bọ̀, kàṣàkàṣà bàbá késekése. Bàbá Mohbad sì ní àṣírí lọ́wọ́ tó máa tú o. Mo fẹ́ jẹ́ ká mọ̀ ní QH Radio family member. Ṣe rí bàbá Mohbad ṣẹ̀ṣẹ̀ ní mọ̀ọ́rá báyìí sìn, ó ṣẹ̀ṣẹ̀ stand ni pé àwọn èèyàn ti dìde gẹ́gẹ́ bí ọmọ òun ṣe sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa dìde fún òun. Àṣírí ń bọ̀ tí ó wà ní ọwọ́ bàbá Mohbad tó ṣe máa tú rẹ́kẹrẹ́kẹ́. Ṣe rí ẹnìkejì tó ṣe máa tú àṣírí, òun ni Naira Marley tẹ́ ń wò yẹn o. Ṣe rí àwọn ọ̀rọ̀ kan bẹ ní ọwọ́ Naira Marley tó jẹ́ pé tí Naira Marley gan bá wọ́n fún ọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, Sam Larry kò ní lè dúró, nítorí ó mọ nǹkan tó ti wà nílẹ̀ níṣẹ́ ẹbí tó ti wà nílẹ̀ already gọ̀gọ̀ láti ara àwọn Wùmí family tó fi dọ́wọ́ Sam Larry gan sef. Àdúrà táǹgbà ni pé wọ́n lè sọ ṣẹgbọ́. Ẹ máa bẹ́tò yín lọ o.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ká ṣá máa gbàdúrà wa bá ṣe ń ṣe.
Ẹ ṣeun.
Ẹ máa bẹ́tò yín lọ. Ẹ ṣeun gan sa. Ọlọ́run fún wa ní ìsìn.
Hello. Hello. Hello.
Hello, Alhaji Hamzat.
Ẹ kúrọ̀lẹ́.
Ah, inú mi dùn. For over one year, màá try báyìí tó lè jẹ́ tó bá kan last person lẹ́ máa ní rárá, ó kó èèyàn kan báyìí.
Màá tún busy. Ah, inú mi dùn lẹ́ni yìí mo get through sí QH Radio.
Ó yẹ- Ẹ bá Ẹ bá wa dá sí, mọ́ mi.
Mo dọ̀rọ̀, mo ti send message sí yín bí ẹ̀ẹ̀mejì nígbà yẹn. Mo send message lórí WhatsApp. UK ni mo ń gbé o, ó lè jẹ́ lè rí pé nọ́mbà Nàìjíríà ni mo fi ń pè.
Ok, mọ́mi.
Ṣé ẹ rí níjọ́ tí èmi ni mo sọ fún yín, ni mo sọ fún yín pé mi ò mọ̀ bóyá ìyá Mohbad gbé oyún sí oṣù kún oṣù 9, torí mo rò pé bóyá ọ̀sẹ̀ 9 àbọ̀sẹ̀ 3 ni ìyá Mohbad fi gbé oyún Mohbad. Kò jẹ́ kó mọ rírì ọmọ, kò jẹ́ kí wọ́n mọ nǹkan tí ọmọ jẹ́.
Ok.
Ẹ wá rí kí n fìyẹn sílẹ̀ lórí topic títàná tí ẹ treat nípa Wùnmí, nípa wípé wọ́n gba aṣọ àti àdó tó jù sínú òkú, wọ́n fi ṣe àṣeparí iṣẹ́ ni o.
Wọ́n fi parí iṣẹ́ ni.
Àṣeparí iṣẹ́.
Wọ́n fi parí iṣẹ́ ni. Wọ́n ti ń pa ọmọ yẹn bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ṣé rí gbogbo ìgbà tí ọmọ yẹn ń kígbe wípé aṣọ ẹ̀tọ́ ni kò má fi sóhun lórí, wọ́n ti ń fi sí i lórí. Ṣé rí wọ́n mú un ní yèmí, wọ́n dẹ̀ ti fi jìnnìjìnnì sí lára. Kò wá ń ṣe òun nìkan ni wọ́n mú o. Ṣé rí ìyá Mohbad tẹ́ rí yẹn náà, kò jára ayé, kò jẹ́rò ọ̀run o, ká má bù púpọ̀ jù, nítorí pé àtẹnujẹ ó ti kó bá ìyá Mohbad. So bó ṣe wà yẹn, wọ́n kó wọn tán ni. Kò sí ẹ ló ṣe ń gbọ́ mi.
Mo ń gbádùn yín dáadáa, farabalẹ̀ gbọ́ yín ni.
Wọ́n kó wọn ní àkótán ni. Ìyá Mohbad gangan fúnra rẹ̀, kò sí bó ṣe lè wù kó rí kí obìnrin kan tó wá ṣe irú nǹkan tó ṣe yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé nǹkan kan wà nídìí ẹ̀. Wọ́n ti mọ̀ wípé ṣáà ẹni Mo máa gé díẹ̀ díẹ̀ ni.
Ṣé ayé gbẹ̀gbẹ̀ ṣe ń gbọ́rọ̀ ìṣá?
Mo máa gé díẹ̀ díẹ̀ bí mo bá ṣe láti, torí pé kò sí àyè púpọ̀ kí n lè fún àwọn èèyàn, torí ọ̀rọ̀ pọ̀ tó fi wù mí láti gbé pé kí n máa get through bí mo wà lọ́kì lénìí ni.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ máa fẹ́ sọ tó wà nínú ọkàn yín.
Ibi ẹni tí wọ́n so ibi ọmọ, gbogbo wa la mọ̀ wípé ibi ọmọ ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá.
Ó ṣe pàtàkì kódà nílẹ̀ Yíbò.
Ní ilẹ̀ Yorùbá, ṣe rí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, nígbà tí mo bí àkọ́bí, ọkọ mi wà ní ìlú òyìnbó, wà ní UK, mo wà ní Nàìjíríà. Nítorí ibi ọmọ, màmá mi ò lè dúró tì mí mọ́jú, because ibi yẹn ó gbọ́dọ̀ dé ibi tí wọ́n ti ní ọmọ yẹn ní ọjọ́ yẹn. Wọn ò dúró tì mí. Bí wọ́n ṣe palẹ̀ mọ́, according to her, wọ́n ní kò yẹ kí obìnrin rí. So bá dẹ̀ ṣe gbé báyìí, mo máa padà dé láàárọ̀ ọ̀la. Màmá mi dẹ̀ gbé lọ, ó gbé lọ fún àwọn ẹbí ọkọ mi. Gbàrà tí wọ́n máa padà, àwọn àti ìyá ọkọ mi ni wọ́n jọ padà. So ibi ọmọ wà important ní ilẹ̀ Yorùbá tẹ́sẹ̀rẹ̀ yẹn. Ẹni tí wọ́n gbé ibi ọmọ yẹn fún, wọ́n ṣe rí ibi ọmọ yẹn, ibi tó wọlé sí kó ń ṣe kán kékeré o. Àwọn tí wọ́n gbé fún wọn mọ̀ wípé kò yẹ kí àwọn tí ò ń ṣe ẹ̀ tó nọmọ sí níṣẹ́ ni wọ́n ṣe fagídí gbà. Wọ́n mọ̀ wípé wọ́n mọ importance ibi ọmọ yẹn. Ṣé wọ́n rí, ó wá dùn mí torí ká ní pé iṣẹ́ tí àwa obìnrin ń ṣe nínú ayé àwọn ọmọ kò kéré rárá o.
Kò kéré.
Kó máa kí wa lẹ́yìn a kò kéré. Ṣé rí bàbá máa ti jáde lọ, ìyá ló ní ipá jù nínú ayé o nìkan. Kódà kó jẹ́ pé ìyá Mohbad nìkan ló ń tọ́ Mohbad tí bàbá ẹ̀ ti fi sílẹ̀, ó máa tètè rí àwọn nǹkan kan lára Wùnmí tí a ti sáré kìjì. Bọ̀ bàbá níwọ̀nba nǹkan tó lè ṣe, then Ọlọ́run kó má fi owó jẹ wá níyà. Ìwọ̀nba tí bàbá yẹn lè ṣe, ó gbìyànjú. Kọ́lọ́run jọ kó túbọ̀ bá wa tú àṣírí gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn.
Àmín o.
Because ṣẹ́rí ọ̀tọ̀ọ̀tọ̀ tí òótọ́ táwọn èèyàn máa ń lálàrí Mohbad o. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi lè ka iye àtọ̀ ẹ̀mẹ́ta. Tòótọ́ làwọn èèyàn ń lálàrí. Mi ò mọ Mohbad rí náà. Ìgbà tó kú ni mo ṣẹ̀ṣẹ̀ mọ ẹni tó ń jẹ́ Mohbad. Mo kàn máa ń gbọ́ Mohbad, Mohbad. Mi ò rò pé mo tiẹ̀ mọ̀ bóyá mo láìkórin àbí mo gbọ́ kìíní kan, torí mi ò gbọ́, old school ni wá. So nísìnyìí, ibi tí ibi ọmọ yẹn rì tó wọlé sí, number one, ṣé wọ́n rí ìyá Mohbad? Ah, ó máa ń dùn mí tí bá ti wò báyìí pé obìnrin yìí, ṣé bó rántí ọjọ́ tó ń rọbí ọmọ yìí, torí wọ́n ti kó níyè pátápátá bó ṣe wà yìí. Èmi ò rò yí pé ó normal.
Mi ò rò pé nǹkan tó tọ́ ni wọ́n ń ṣe, kò normal rárá rárá rárá. So àwọn gangan fúnra wọn, mi ò rò pé ó jẹ́ èèyàn. She is not a complete woman. Ó dàbí èèyàn tó kàn ní zombie ni mo lè fi wé, téèyàn kó tó kàn ṣáà wà, kò kú ó, ṣùgbọ́n ó wà, ó dẹ̀ ń gbélé ayé. Ní ìwọ̀n tó jẹ́ pé kò sí bó ṣe lè wù kó rí, ìyàwó ló máa mú o. Kò sí ẹ̀ lè bá ìyá ọkọ mi ìdánwò láyé, kí ọkọ ọmọ yín kó fẹ́ fún yín lówó gan, kó fi rán ìyàwó láyé, kò ní gbà. Ká má ti wá sọ wípé ìyá ọkọ, ìyá ìyàwó ló ń gba owó iṣẹ́ Mohbad, àti àbúrò ìyàwó àti ìyàwó. Ẹ jẹ́ ká fọ̀rọ̀ ojú ṣùnùkùn wo ọ̀rọ̀ ṣùnùkùn. Ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ṣe rí wípé Wùnmí ló ń ṣe gbogbo iṣẹ́ tó ń ṣe? Ṣe rí bàbá Fálànà tó ń ṣe inquest yẹn? Bàbá Fálànà fẹ́ fi divert àwọn èèyàn ni. Wọ́n mọ̀ pé kò sí nǹkan kan nínú nǹkan tí wọ́n ń ṣe. Ẹ má dẹ̀ rò wípé bàbá Fálànà ni pé àwọn ń jà fún ẹ̀tọ́ èèyàn. No. Ní ìgbà kan, mò ń gbọ́ sóyún, ọkùnrin kan jáde níjọ́ náà, ó sọ fún yín pé ìjà ìkanra ni bàbá Fálànà máa ń jà tó máa sọ pé ó jà fún ẹ̀tọ́, wípé kẹ́ gbàgbé nípa pé ó jà fún Timothy. Mi ìmọ̀ bóyá ẹ rántí episode yẹn.
Mo rántí mà, mo rántí mà.
Máa nǹkan pè ó wá sọ pé ẹ má believe nínú, ẹ má ní trust nínú bàbá Fálànà, wípé ìjà ìkanra ni, wípé nǹkan kan wà láàárín òun àti Adédoyin. I can believe that. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí màmá yẹn lẹ́yìn tí wọ́n ṣe ìdájọ́ yẹn, ṣé bá gbogbo wa là ń fetí gbọ́ màmá Adépè
Adépèlé Òjò.
Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí màmá yẹn lẹ́yìn tí wọ́n ṣe ìdájọ́ yẹn. Àwọn alágbára, àwọn alágbára, ṣùgbọ́n Ọlọ́run tó ju gbogbo alágbára ayé lọ, ó máa gba alágbára lọ́wọ́ àwọn alágbára Nàìjíríà yẹn, nítorí pé ọmọ mẹ̀kúnnù ò jẹ́ nǹkan kan. Ọmọ mẹ̀kúnnù ò jẹ́ nǹkan kan o.
Ẹ ṣeun mọ́mí, ẹ ṣeun, ẹ ṣeun.
Wọ́n bá wà níbí yìí, wọ́n á ṣe dáadáa. Ẹ pé àwọn ọmọ ẹ ní kàn ṣe pé kínní, gbogbo ọmọ kàwé ní Nàìjíríà.
Ṣeun.
The last time I visited Nigeria, I was weeping inside me.
Ẹ ṣeun mọ́mí. Ẹ ṣeun mọ́.
I'm so happy pé mo tiẹ̀ get through.
Ẹ wo, mo rí pé tí ẹ ti sọ tó wà lọ́kàn yín. Ẹ ṣeun mọ́mí.
No, no, no. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan-an, ó ń dàbí pé omi ń gbọ̀n lójú mi.
Ẹ wo, ẹ̀gbá bíi amọ̀ ni.
Each time tí bá ti rántí, màá kàn pé abiyamọ wo ló máa bí ọmọ tó dẹ̀ gbà tán ṣe bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin abiyamọ bó Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun mọ́mí.
Ọlọ́run máa bá wa tú àṣírí gbogbo ibi, àyàfi tí ó bá ṣe pé Wùnmí fúnra ara ìyá ò gbé ní oṣù 9, tó bá ṣe pé abẹ́ ni wọ́n fi bí Wùnmí, kò bá jẹ́ pé wọ́n bí bọ́n ṣe ń bímọ ni, àyàfi tí Wùnmí náà ò bá gbé oṣù oyún oṣù 9 ní àṣírí òní tó bá lọ́wọ́ nínú ikú Mohbad.
Àmín.
Ọlọ́run tó ju alágbára ló máa tú àṣírí wọn. Ọlọ́run á mú kí ọmọ yẹn, nítorí pé wọn ò jẹ́, wọn ò fi wọn fara ní láyé, wọn ò tún jẹ́ kí ìrọ̀rùn bá a, torí gbogbo ká lọ exhume òkú, ká lọ ṣe kínní náà, gbogbo ẹ̀ ìnira ló máa jẹ́ fún òkú tó bá jẹ́ pé a lè rí wọn spiritually.
Ẹ ṣeun mọ́mí. Bẹ́ẹ̀ni.
Sọ Ọlọ́run á wo gbogbo ọlá ìyẹn ẹ̀jẹ̀ èmi ò mọ.
Àmín.
Àdúrà tí màá ṣe ni wípé Ọlọ́run á wo àtọ̀ tó ń jáde lára ọkùnrin, tó ń wo ara àwa obìnrin tó fi ń di ọmọ, á tún wá wo ẹ̀jẹ̀ tí obìnrin máa ń dà tí nǹkan oṣù, á mú ìyẹn ẹ̀jẹ̀ tá tún máa wá dà ní ọjọ́ ìkúnlẹ̀, á wá wo gbogbo ẹ̀jẹ̀ yẹn, á tú gbogbo àṣírí yẹn pátápátá.
Ẹ ṣeun mọ́mí.
Tí gbogbo àwọn pápá ìtì òní lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun Mọ́, ẹ ṣeun mọ́. Yes ma, ẹ ṣeun mọ́.
Ẹ ṣé, mo dúpẹ́, inú mi dùn pé mo get through lẹ́nìí.
Yes ma, ẹ ṣeun mọ́.
Ẹ máa bá ṣe.
Bàbá tí ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n lẹ́rù mọ́ ba àwọn tán bá ti gbọ́ tán kan wọlé tí wọ́n náà fẹ́ ṣe ní ṣókí.
Fẹ́ sọ̀rọ̀ ní
Wọ́n ní táìmù yẹn gan làyà wọn máa ń já.
Ọ̀rọ̀ tí wọ́n wọlé sọ ní ṣókí ni.
Ah, ọwọ́ àgùn.
Wọ́n ta wọ́n sí wa ní.
Wọ́n ta wọ́n sí wa lórí ètò.
Wọ́n sọ pé àwọn sì wọlé sórí ètò.
Opportunity pé ẹ wọlé, wọ́n ìwé lónìí, àwọn máa ta wọ́n sí wa lórí ètò. Tó adúpẹ́ lọ Ọlọ́run, ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa, ẹ jẹ́ á tún sún lọ sí apá àbòmí. Àwọn kan ní Sam Larry, wọ́n ní pẹ́lẹ́ yẹjú àánú ni pé ó kàn mọ́mọ́ ṣe bẹ́ẹ̀ ni.
Olóòtú, ẹ má jà dárúkọ ẹlẹ́yin ijó àánú mọ́. Ah,
Ní táwọn èèyàn sọ ni. Hello.
Ayé bọ̀bọ̀, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ìfẹ́.
Yes ma, ẹ káàsán ma.
Iṣẹ́ náà. Ṣe rí ọ̀rọ̀ Sam Larry, àwọn ìjọba lọ́wọ́ sí wọn. Ṣé ó yẹ kí Sam Larry ó máa ṣe nǹkan bẹ́ẹ̀ tí Mohbad dẹ̀ kọ̀ fáwọn ìjọba, tí ò ń ṣe kìíní, tí ò ń ṣe kejì, tí ò ń ṣe kẹta?
Ó mà ti hàngì ni o.
Kọ̀ọ̀kan.
Ẹ má bínú, jápò ẹ já tí kò sọ ní jápò ni o. Ah. Ó wọlé padà. Hello.
Ó jáde. Wọ́n ní àwọn ìjọba wọn náà.
Ok, ẹ jẹ́ sọ ẹ máa bọ̀rọ̀ sí bọ̀ ẹ bọ̀ ẹ mo máa restart.
Ọ̀rọ̀ tẹ́ sọ ti
Ẹ kọ́ ti wọnú ara wọn.
Ọ̀rọ̀ tẹ́ sọ tó fẹ́ múnú bí ẹsẹ̀ pé ẹlẹ́yinjú àánú.
Ní táwọn èèyàn pè ní ẹ, wọ́n ní Sam Larry lè wá ṣàánú, wọ́n lòun náà tí wọ́n ń ṣàánú sí i o.
Irú àánú wo ló ń ṣe, olóòtú? Àánú ká lọ pín báàgì nígbà tí
Wọ́n ní fún ọmọ aláìní.
Nígbà tó ti ṣiṣẹ́ ibi tán.
Wọ́n ní fún ọmọ aláìní.
Ṣiṣẹ́ ibi tán, iṣẹ́ bí Sam Larry ṣe. Ǹjẹ́ ṣe rò bóyá pé bàbá Mohbad lè mọ jírí Sam Larry kó mọ jí ṣàdúrà fún Sam Larry?
Ah, ọ̀rọ̀ ńlá lè sún sọ yẹn o.
Ǹjẹ́ ṣé ogunlọ́gọ̀ wọn lè máa jírí Sam Larry ká máa ṣàdúrà fún Sam Larry ni? Wọ́n lè ṣàdúrà fún Sam Larry torí Ìwà àkókò àdúrà tẹwàá ló lẹ́yinjú àánú, ẹyinjú àánú tí ó nígbà tó àtàwọn Naira Marley àti Mohbad tọ́jọ́ ń ṣe pọ̀ tí ò lẹ́yinjú àánú gbà tó wá jẹ́ kí màtọ́ ọmọlọ́mọ wa wà níbi tó wà ní ìsìn ló wá ń jáde wọn lọ pín báàgì school.
Ọ̀rọ̀ ńlá.
Eléyìí tó ń ṣe ẹyinjú àánú, òun kálukú ló máa kéré ṣọwọ́ ẹ̀. Kò bá gbàgbà kó lọ rán uniform fún gbogbo school, òun kálukú ló máa kéré
Hello. A ti ń gbọ́ yín báyìí mà.
Ṣe rí àwọn ìjọba wọn náwó sọ̀rọ̀ yìí. Ìdí tí wọ́n fi sọ pé wọ́n náwó sí, Mohbad pariwo tó, ó tún kọ lẹ́tà sí wọn. Ṣe báwọn náà rí gbogbo ẹ̀? Bóyá nítorí pé Elégùṣì tí Mohbad forúkọ ẹ̀ sí, ó dẹ̀ ń sọ pé Sam Larry ní Elégùṣì ló rán àwọn ní ọ̀ṣẹ́ jẹ́ kó ṣe nǹkan kan sọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé ordinary person ni Mohbad kọrúkọ ẹ̀ sí, tó dẹ̀ ń sọ pé lágbájá báyìí ló ná ọ̀rọ̀ òun, wá lọ mú wọn. Ṣùgbọ́n nítorí pé Elégùṣì tó ti involve, wọn ò lè ṣe. Àwọn olóró wo ló fi ń ṣe téèyàn gbójú láyà tó ń ṣe bẹ́ẹ̀. Sam Larry ń gbádùn kiri náà. Ẹ lọ wo Oṣòdìdé tó ń ṣe, Sam Larry was there. Ó lọ, ó wà níbi kíní Wàsíù tóun náà wọṣọ funfun lóṣòdìdé wọn níjọ́ táwọn kìíní kọrin ẹ Portable, gbogbo wọn, Sam Larry was there. Òun gbádùn kiri ń sìn, ó pa Mohbad sáyé because òun ló ti pa Mohbad kíkú tó dé, kí ikú inú ilé tó dé bá, ó ti pa already. Imagine kéèyàn kàn máa jáde, kọ́ kàn máa nàyàn, kàn máa fúnyàn lápá lójoojúmọ́. Ẹ mọ̀ pé pààyàn tán ni, ó ti pa tán kó tó di pọ́mọ yẹn kú. Ó wá ń ṣe sàárà kiri tí àwọn ṣèdí òun àti Naira Marley ni wọ́n ń ṣe sàárà ẹ̀dìyẹ. Àwọn ọlọ́pàá, Ọlọ́run má jẹ́ kí ìjẹkújẹ pa ìlú wa. Àwọn ọlọ́pàá wọ́n fi position wọn sílẹ̀, wọ́n ń gbà. Ó wà lórí YouTube. Àwọn náà lọ gba báàgì ẹ̀dìyẹ pẹ̀lú èrò. Wọ́n ní kó lọ ṣe sàárà ni, wọ́n ní kó ṣe sàárà, kó ṣe ètùtù ní pẹ̀lú ìwà tó ti wù. Nǹkan tí ò wá yé wọn pé ìmọ́lẹ̀ òun bókùnkùn ṣe, ìmọ́lẹ̀ lẹni tó pàǹpà pẹ̀lú. Kò sí sàárà tó lè ṣe kò lè gbà, kò ń ṣèpè. Kò sí àdúrà náà tó lè ṣe kò ní gbà. Àṣírí wọn á tú. Ẹ wo Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lọ́sàn-án yìí, ti send ẹ̀ sí yín. Ó ti pe lọ́ọ̀yà fún bàbá Mohbad, SAN tó tún ju tó ti wà ní service ju Fálànà lọ. Ó ti send ẹ̀ sí yín, tẹ́ bá ṣe tán kẹ́ wò ó.
Ó dà mọ́.
Níbi tí bàbá Mohbad ti ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí ló ní kí bàbá Mohbad hold on. Ó dẹ̀ pé SAN yẹn ipò ní Fálànà threatening life yẹn ní èèyàn òun ní Fálànà kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ní tọ́ba ti ṣe tọ́kọ́ máa gbé bàbá Mohbad bọ̀. Ọ̀rọ̀ ọ̀sán yìí ni mò ń sọ fún yìí, mo ti forward ẹ̀ sí pé kẹ́ lọ wò. Ó ti pe SAN fún bàbá Mohbad lórí ìjókòó ńbẹ̀. Ìyá Mohbad náà dẹ̀rẹ̀, wọ́n ló sọ̀rọ̀ ní orí TikTok lánàá. Wọ́n ló ń plan láti lọ sí Àbújá láti lọ rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ipò ń lọ debunk gbogbo nǹkan tí bàbá Mohbad ń sọ. Gbọ̀ǹkan tí ò yé ní pé kò lè tètè rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Ṣó mọ wàhálà táwọn yẹn ti ń ṣe kó tó di pé bàbá Mohbad rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀? Kò lè tètè rí wọn, kó lọ debunk. Ṣẹ́ni tó wá ní kó fẹ́ ọkọ rẹ̀? Ṣé wọ́n mọ̀ pé fífẹ́ tí Mohbad sọ pé kí bàbá òun kó fẹ́ ìyá òun padà, tínú ìyàwó inú ilé ò bá gbà sí, tínú ẹ̀ ò dùn sí, á ti kó jáde ńlé. Ṣùgbọ́n fọwọ́ sí i torí ó fẹ́ ìdùnnú ọkọ ẹ̀.
Òun ló ṣe fọwọ́ sí i. If not, kò ní aláwọ̀ ọkọ̀ kó máa lọ bá bàbá Mohbad kí ìṣẹ̀lẹ̀ tó dé pẹ̀lú Mohbad. Ìyá Mohbad ò ready láti fẹ́ bàbá Mohbad. Ó máa ṣe aburú fún bàbá Mohbad ni. Aburú ló fẹ́ ṣe fún wọn, kò ready. Ó fẹ́ ṣèkà fún wọn ni, ó fẹ́ máa lu ọmọ ẹ̀ kó ṣe àìdá fún bàbá yẹn ni. Èmi ò náwó sí pé kán fẹ́ra wọn o, ní tèmi o lèmi ń sọ kí bàbá Mohbad bá jẹ́ àbúrò mi o.
N tẹ́ máa sọ, ìmọ̀ràn tẹ́ máa fún wọn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, wípé tó bá máa fẹ́ kó kọ̀ mí lẹ́gàn.
Ó ti tán.
Kó máa lọ yanjú ẹ̀ síwájú.
Mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Ẹ ṣeun, mọ́mi wa.
Kó máa lọ yanjú ẹ̀ níwájú. Tó bá ti fẹ́ fẹ́, kó lọ fẹ́ra wọn, ṣùgbọ́n kọ́kọ́ síwájú kúrò lọ́dẹ̀ mi, torí bí ikú ilé ò pa ni, tòde náà ló máa pa ni.
Ẹ ṣeun, mọ́mi.
Inú tí ìta ò pa ni, òde náà, inú ilé náà ló máa pa ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣeun, Ọlọ́run àtúbọ̀ fún yín ṣe o.
Àmín o, mọ́mi, àmín mọ́.
Ṣeun. Ọ̀gá ìjọba.
Ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ ìlágbára o.
Ọ̀rọ̀ ìlágbára, olóòtú.
Ó lágbára gidi gan ni. Wọ́n náà nìkan lọ ṣe sára ni.
Olóòtú, tẹ bá ti ní ká lọ ṣe sàárà, ó dábẹ́ ṣe ń gbé kalẹ̀.
Mo ní wọ́n ní màmá ìná sọ bẹ́ẹ̀.
Sọ wípé ẹlẹ́yinjú àánú ni.
Ẹ àwọn kan náà ló tún pè wọ́n bẹ́ẹ̀ sẹ́ẹ̀.
Ṣé dùn pé bí màmá ẹ ṣe ni pé wọ́n ní ká lọ ṣe sàárà ni.
Torí àwọn èèyàn míì sọ pé à, in fact, àwọn ò tiẹ̀ mọ̀ pé Sam Larry ní ojú àánú bẹ́ẹ̀ yẹn ò pé.
Láti lọ máa pín school bag.
Hello ma.
Hello, sir.
Mọ́mì, ẹ kúrọ̀ lẹ́ mà. Yes ma.
Yeah, mo kí gbogbo ilé o, láì dẹ́nìkan sí o.
Àkíyìmá.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Iṣẹ́ nìyẹn.
Ṣe rí dáadáa ẹ ṣe rí Sam Larry, ohun tó bá ń fò bí agate, ó máa jìyà ẹ̀ṣẹ̀, because kì í ṣe tí Mohbad lákọ́kọ́. Ṣe rí tó bá ròyìn nǹkan tó máa ń ṣe fáwọn èèyàn ní Elégùṣì Beach yẹn, ẹ wò pé ṣé àní ọlọ́pàá ni, ṣé àní ìjọba ni? Ẹ mọ èèyàn mélòó tán ti pa sí Elégùṣì Beach wọn tán ti sọnù sínú òkun. Wọ́n bá yẹ gbà kan tó máa gbà lọ́wọ́ wọn tán, wọ́n máa lọ fún wọn ní palace yẹn, wọ́n lọ fún wọn ní return. Ó máa jìyà ẹ̀. Èyí tó ń pín palliative káàkiri yẹn, àwọn tó gbà lọ́wọ́ ẹ̀, èmi ò bá wọn wí, torí pé àwọn gan wọn ní ìdí ẹ̀ náà ṣe gbà lọ́wọ́ ẹ̀. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹn tó bá débi tí wọ́n ti ní ìdẹ̀, ó ṣe gbé kinní yẹn wọlé, òkò ló yẹ kó fi pàdé ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Òkò òun ló yẹ kó fi pàdé ẹ̀, kó gbé sọ bọ̀ tó ti mọ ibi tó pin sí wípé àwọn eléyìí náà wọ́n ní ìdí ẹ̀ náà ṣe gbà lọ́wọ́ ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ wá rí ti Naira Marley, Naira Marley ti ń try láti yọ ara ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Because Naira Marley lẹ́yìn kìíní, Naira Marley ti ṣe interview kan sìn, mi mọ̀ bóyá ẹ ti rí, ó ṣe interview yẹn pé wọ́n béèrè lórí lọ́wọ́ Naira Marley pé ṣé wọ́n bully Mohbad? Ó ní yes, ó ní wọ́n bully Mohbad, but kì í ṣòun ló ń bully Mohbad.
Bẹ́ẹ̀ni, a rí, bẹ́ẹ̀ni.
Òun ò jẹ́ wọ́n ní ikú Mohbad. Mohbad wà surrounding àwọn ọ̀rẹ́ burúkú àtàwọn family burúkú. Tẹ́bá kìsọ láti bẹ̀rẹ̀, bàbá yẹn sọ fún wọn pé Naira Marley kọ́ ló pa ọmọ òun o.
Àti bẹ̀rẹ̀ ló ti sọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìyá àti bẹ̀rẹ̀ pé ikú ilé ló pa ọmọ òun. Tó náà Naira Marley, àwọn èèyàn Naira Marley náà wá ti máa sọ fún yín pé tó o bá lọ gọ̀ ọ́, ẹrù tí ò ń ṣe tiẹ̀, wọ́n máa dìílé ẹ lórí. Torí ìjọ yẹn wọ́n sọ pé ní kóòtù ìjọ yẹn, Wùnmí ti sọ pé Naira Marley àti Prime Boy àwọn náà pa ọkọ òun, òun náà dẹ̀ gbọ́. So kò sẹ́ni tó fẹ́ ru ẹrù ẹlẹ́rù, kò wá síbi tí Sam Larry fẹ́ tó fẹ́ kó sí, torí fídíò show ẹ̀, everything show ẹ̀, ọ̀rọ̀ ẹnu show ẹ̀. Then mo tún wá gbọ́ statement lẹ́ni pé ìgbà tí wọ́n sọ fún Naira Marley, tẹ́nìkan sọ fún Naira Marley pé à wọ́n ti gbé sí, ó ti kúrò mọ́ṣúárì, wọ́n ti gbé sí, àwọn èèyàn kan wá sọ pé ohun yẹn, pé ohun Prime Boy ni.
Ah, ìyẹn ò ní dá rárá tó bá lọ jóun rẹ o.
Àwọn èèyàn ṣé mo pé wájú àwọn èèyàn ló ti máa sọ, tó bá ti ń di kíní, àwọn èèyàn máa máa dig ẹ̀ jáde. Wọ́n ní ohun Prime Boy ni, because ó ní kíní kan tí mo wò tí Prime tí Mohbad wà ní, ó ń wẹ̀ nínú swimming pool kan. Ó wá béèrè lọ́wọ́ ẹnìkan yìí pé ṣé tó bá wá sílé mi tí mo jáde tí mo lọ ra nǹkan, ó mì pé kò máa fẹ́ yàwó mi? Ṣé kí yẹ yìí sì wọ́n wá rẹ́rìn. Oníṣẹ́ tó ń bá wá, ó tún sọ oníṣẹ́ tí tó ń bá wálé ẹ̀, tó bá jáde tó lọ ra nǹkan, ó mì pé kí n máa fẹ́ yàwó ẹ̀, yàwó ẹ̀ ti di ìyàwó mi nìyẹn. Wọ́n rẹ́rìn. So ìjọ tí Prime Boy tí wọ́n níjọ́ kan, Prime Boy ẹ̀ Mohbad sáré lọ ra nǹkan, ó fi òun àti Wùnmí àti Prime Boy wà nílé. Kó tó dé, Prime Boy ti bá Wùnmí sùn. So Prime Boy yẹn gan ọwọ́ ẹ̀ ò mọ́. Ṣé wàá rí gbogbo nǹkan tó sọ jáde ń jọ sí yẹn? Àwọn èèyàn ti lọ ń gbé ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, wọ́n ti ń gbé jáde, wọ́n ti ń gbé jáde. Tí ò bá ní lọ sẹ́wọ̀n, díẹ̀ ló máa kú fún Prime Boy. Mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. So ẹni tó bá wù kó bọ́ síta, kó lọ pín, kó máa pín gbogbo owó tán ní ibù. Tó bá wọn Elégùṣì gan, kó máa pín ráìsì àti èlùbọ́ káàkiri. Gbogbo wọn náà máa jìyà ẹ̀ṣẹ̀ wọn.
Àmín.
Eléyìí tó wà nù yìí, èyí tó wà nù ẹ̀ yìí, Mohbad kò ní forí jì ẹnìkan. Ọlọ́run wà ní forí jì wọ́n. Ìkúnlẹ̀ abiyamọ ò ní forí jì wọ́n, àti gbogbo ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ kò ní fi orí jì wọ́n. Wọ́n máa jìyà eléyìí. Gbogbo ojú wọn dẹ̀ lọ́nà máa fi hàn lórúkọ Jésù, because àwa gan àdákẹ́ ní àdúrà. Àmọ́ Mohbad bọ̀ tó máa ń wọ̀ mí ní, ó máa ń wọ̀ mí ní egungun ló máa ń wọ̀ ní gbogbo ara mi. Egungun ní bá jí lóru lọ tọ̀ ń gbà mí, ọkàn mi á kàn lọ síbẹ̀ ni. Ó máa ń wọ̀ mí légungun. So bàbá, ẹ jẹ́ kí n fi àyè sílẹ̀ fẹ́ lòmí kan rèébi sọ̀rọ̀.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun mọ́ mi.
Ẹlẹ́yinjú àánú.
Hello ma.
Hello, ó mà gbalé ni yóò.
Mọ́mí wa, ó mà ga o.
Mo ti ẹ wò ó orí fóònù mi 30 times mo ti kọ́. Ẹ ṣe.
Ẹ rà mà.
Ẹ ṣe gan.
Yes, ma.
Ẹ ṣe gan, mi ní pẹ́ torí àwọn tó tún kù náà. Ṣe rí Sam Larry, ò bá gbé gbogbo Nàìjíríà, kó tún kúrò ní Nàìjíríà, kó lọ gbé gbogbo Dubai tó máa ń lọ, kó wá máa pín sàárẹ̀, ò lè gbà. Ṣe rí àwọn tó pín nǹkan fún yẹn gan, orí àwọn ọmọ yẹn gan máa takò ìkan nínú àwọn ọmọ tó pín nǹkan fún yẹn, torí àwọn alágbára wà nínú àwọn ọmọ yẹn náà tó máa mọ̀ yìí pé owó ẹ̀jẹ̀ Mohbad òun ló ń pín, tó máa tún takò. Tó ẹ jẹ́ kó máa ṣe, ẹ jẹ́ kó máa ṣe. Ọrẹ tó ń ṣe kò lè jẹ́ ìtẹ́wọ́gbà. Ìgbà tó fìtínà ọmọ ọlọ́mọ títí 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 títí, ẹ pa, ẹ wá pa tán, ẹ wá wojú rere. Ibi tó lọ náà ní kó lọ ṣe òtútù, wọ́n ní kó lọ ṣe ètùtù, àbí kí lẹ ṣe ń pè, wọ́n ní kó lọ ṣe ètùtù ní, wọ́n ní kó lọ ṣe sàárà, bọ̀ sàárà ò ní gbà. Àwọn ọmọ tó pé fún yẹn gan, ẹlẹ́dàá àwọn ọmọ yẹn gan máa tó wá ta kó, because èmi ò bẹ́ẹ̀ ni gbogbo àwọn yẹn ṣe ń sọ, èmi ò mọ bí ọ̀rọ̀ Olúwa yẹn ṣe, mi ìmọ̀rú lù tá a ti bára wa yìí, mi ìmọ̀rú lù tá a ti bára. Ṣé mo pé níbí báyìí ẹ̀ bully ṣe tó mọ yín bá máa wọ school, mi ìmọ̀ ń sìn, but mo mọ̀ pé gbogbo àtàwọn ọmọ mi kéré, àwa parents la máa sign, wọ́n á ní kẹ́ka fọ́mọ yẹn. Bully, they don't take it lightly in this UK, because wọ́n mọ̀ pé tó ń bá bẹ̀rẹ̀ sí ní bully yẹn, bully yẹn gan lè lead to kọ́mọ yẹn kó pa, ó lè pa rẹ̀, ọ̀kẹ́ nìyẹn kó pa. So wọn ò kí fi bully as a source, wọn ò kí fi ń ṣeré rárá nílùú yìí. So wọ́n sọ pé èèyàn bully èèyàn, ẹ̀ dẹ̀ mọ̀ pé ó bully ẹ̀, evidence dẹ̀ wà, ẹni yẹn dẹ̀ sì ń rìn káàkiri. Ìgbà tó wọ́n fi wọ́n sí prison ẹ̀, Aláàjì, presidential prison wọ́n fi wọ́n sí, òun àti Naira Marley. Òkè ìgbà tó ń jáde lẹ́wọ̀n, ṣé wọ́n jọ ẹni tó jáde lẹ́wọ̀n? Ẹ lọ wọ àwọn tó lọ sẹ́wọ̀n kan dé, gbogbo ẹ̀kẹ́ wọn ti papò, wọn ti dúdú bí èélú ìyá mi sẹ́wọ̀n. Ẹ wò wọ́n ṣe rí, ṣé inú ẹ̀wọ̀n làwọn yẹn wà? Bọ́tẹ́ fi wọ́n sílẹ̀. Bí mo ṣe máa ń sọ, ọba adákẹ́dájọ́, ọba adákẹ́dájọ́, ohun wọn kálukú bó bá ṣe bí ìsùn kálukú bá ṣe tó ló máa ṣe fi wọ́n fún. Ṣebí Naira Marley náà bímọ, ṣebí Sam Larry náà bímọ, gbogbo wọn náà bímọ náà. Ẹ wọ́n dẹ̀ ní ká má fi wọ́n ní ká má ṣe pè fún lè ẹ Liam, á ṣe pè fún bọ̀ tó wà nínú Bible wípé àwọn bàbá ló jẹ àjàrà, àwọn ọmọ lẹ́yìn kan, ó wà níbẹ̀. Sọtúnlẹ̀ la ṣe rọ Wùmí kó ṣe what is needful torí ọmọ tó gbé dání. Bọ̀ Wùmí ò láàánú lójú, kò láàánú bí nǹkan ọmọ tó gbé dání yẹn, kò láàánú ẹ̀ lójú. Nǹkan tó bá láàánú ẹ̀ lójú, á ṣe what is needful, because wọ́n ní òwú tí ìyá bá gbọ̀n lọ́mọ wọn. Nǹkan tó ń ṣe sílẹ̀ fún ọmọ yẹn sìn, is planting a seed. Tí seed yẹn bá bẹ̀rẹ̀ sí ní germinate báyìí, òun gan gbọ́. Ṣé ní gbogbo àwọn tó ń tẹ̀lé lẹ́yìn sí kò ní rí wọn mọ́. Báyìí ti bẹ́ẹ̀ títí títí pé kó tó bá tẹ̀ máa ṣe ẹni tí kò ṣe nǹkan tó dáa fún ọmọdé yìí. Nǹkan tó lè dáa fún ni pé kó ṣòótọ́, kó dẹ̀ ṣe nǹkan tó ní kó ṣe, full stop. Kí ló lè nínú ẹ̀? Wọn ò bá gbé sàrà, kó lọ sí mọ́ṣáláṣí, kó lọ sí church, kó lọ sórí òkè, àdúrà wọn ò lè gbà. Ẹ bá gbé tó bọ̀. God bless you.
Ẹ ṣeun mi wá, ẹ ṣeun. Ayé Ọ̀rọ̀ rẹ o.
Olóòtú.
Ọ̀rọ̀ ni àwọn bàbá wa o, màmá wa ni wọ́n ti gbé kalẹ̀. Kókó ọ̀rọ̀ náà ni pé gbogbo sàárà tó bá lè kò ṣe kò ṣe é. Ó kú okò Ọlọ́run tí ó bá máa nítẹ̀wọ́gbà ni àbí kò ní nítẹ̀wọ́gbà, ṣùgbọ́n lójú àwọn ẹ̀dá kò lè nítẹ̀wọ́gbà látàrí ohun tí ó ti ṣe, látàrí ohun tí ó ti ṣe, torí pé tó bá jẹ́ pé rere ló fẹ́ fún Mohbad ni, kò ní máa attack ọmọ ọlọ́mọ lọ́sàn-án lóru ní gbogbo ìgbà.
Ó yẹ Ọlọ́run, ó yẹ Ọlọ́run. Ok, ẹ̀yin yẹn wa, a jẹ́ pé gbogbo nǹkan míì tí ẹ bá ní lọ́kàn láti sọ, ẹ já sọ the people's opinion, ká sọ the people's opinion, ẹ já máa lólé àyè gbẹ̀gbẹ̀.
Ẹ̀yin bàbá wa, ẹ ṣeun. Ẹ̀yin màmá wa pátápátá là kí pé ẹ ṣeun. Ẹ̀yin ẹ̀gbọ́n wa pátápátá a kí pé ẹ ṣeun, pàápàá jùlọ gbogbo ẹ̀yin QH family, gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ sí lè ṣe wa, tẹ́ ń bá wa fífẹ́ túbọ̀ láti bẹ̀rẹ̀ àti títí dàkókò là kí pé ẹ ṣe o. Ojú òní tì yín.
Àmín.
Òní tí àwa náà lágbára.
Àmín.
Gbogbo wa, iná ọmọ òní jó wa ànímọ̀.
Àmín o.
Orúkọ tèmi Abímbọ́lá Lágbájú àti ń gbé tó bọ̀ látàárọ̀ tùgẹ̀mọ́ ìsayé bọ̀bọ̀ àti àdùfẹ́ eléwì là kí n pé ire o, ire yóò mọ̀ jẹ́ tí yóò mọ̀ jẹ́ tiwa. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa. A jẹ́ pé people's opinion, gbogbo àwọn voice note tẹ́ bá ní àtàwọn nǹkan tẹ́ bá fẹ́ bá wa sọ, ẹ gbà sí wa, kẹ́ ẹ táwọ́ sí wa ní people's opinion, àwa náà gbé jáde. Quadri Hamzat ọlọ́run ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ògbóúnjẹ fẹ́gbẹ́ ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ́ tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.